Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Pápá ṣinṣin àti mùkúlùmùkẹ́ ìdáwọ́ ìdùnnú oyè ọ̀gbẹ́ni ọjà tí wọ́n fẹ́ fi Dókítà Sànní Fọlọ́runṣọ́ Kúkú jẹ́ ti bẹ̀rẹ̀ báyìí, léyìí tó ti wà ní Ìlétẹ̀ ní ilé oṣù wọn tí ó wà ní Ọlọ́runṣògo, Ìjẹ̀bú Òde. Ó ṣojú akọ̀ròyìn wa Anthony Gandonu tó sì mú ìròyìn wá fún wa. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Lójúnà ìgbáradì Ìlétẹ̀ tí ọ̀gbẹ́ni ọjà tuntun ń lọ, Dókítà Sànní Fọlọ́runṣọ́ Kúkú, olóró ogun láti agboolé Kúkú, ti bẹ̀rẹ̀ àwọn ètò bẹ̀rẹ̀ láti ilé rẹ̀ ní agbègbè Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde. Fún oríyìn àti ìjẹ́ kí àwọn èèyàn ó mọ ohun tí ń ṣẹlẹ̀ ní pàtó, rékétéńté ní ọ̀gbẹ́ni ọjà tuntun yìí wà lórí ẹṣin tí wọ́n sì wà káàkiri àwọn ojúnà kọ̀ọ̀kan nílùú Ìjẹ̀bú Òde pẹ̀lú ìbọn tí ó ń dún lákọlákọ tẹ̀lé e lẹ́yìn. Lẹ́yìn ìgbà náà ni ó ṣẹ̀ṣẹ̀ wá fàbọ̀ sí ilé òṣì wọn tí ó wà ní Ọlọ́runṣògo fún ìgbáradì àṣekágbá jíjẹ oyè ọ̀hún ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 3 oṣù kejì. Nígbà tí alága ìgbìmọ̀ ìfinijoyè, ìyẹn Olóyè Fásì Yusuf, ń sọ̀rọ̀ lórí ọjọ́ 4 tí ọ̀gbẹ́ni ọjà yóò lò ní Ìlétẹ̀, ó ní ohun tó jẹ́ dandan gbọ̀n ni nínú àṣà àti ìṣe ilẹ̀ Ìjẹ̀bú. Ilé òṣì àwọn olórogún Kúkú tí ó wà ní Ọlọ́runṣògo, Ìtàǹtẹ̀bọ̀ ní ìlú Ìjẹ̀bú-Òde, níbi tí ọ̀gbẹ́ni ọjà tuntun yóò ti wà ní Ìlétẹ̀, ti jẹ́ ibi tí oríṣiríṣi àwòrán àti àsíá ti péjú bíbà síbẹ̀. Àwọn oníṣòwò àti àwọn olùgbé nílùú Ìjẹ̀bú-Òde náà ò gbẹ́yìn tí wọ́n sì wá yẹ́ ọ̀gbẹ́ni ọjà tuntun ti Ìjẹ̀bú-Òde sí. Alága ìgbìmọ̀ ìfinijoyè yìí wá ṣàlàyé lórí pàtàkì lílọ sí Ìlétẹ̀, pàápàá jùlọ ṣíṣe àbẹ̀wò àwọn ènìyàn sí olóyè tuntun yìí. Ọjọ́ Ìṣẹ́gun 30 ọjọ́ ni ọ̀gbẹ́ni ọjà tuntun wọ Ìlétẹ̀ tí yóò sì kúrò níbẹ̀ ní Ọjọ́bọ̀ ọjọ́ 1 nínú oṣù kejì ọdún 2024 fún ìgbáradì àṣekágbá ìfinijoyè ọ̀hún. Lójúnà ìgbógun ti ìwà ọ̀bàyéjẹ́, jẹgúdújẹrá, ọ̀daràn àti jàǹdùkú, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti fọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí 29 fún ẹ̀sùn oníranran ìwà ọ̀daràn. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abíọ́dún Alamutu ń ṣe àbẹ̀wò sí àwọn afurasí yìí nílùú Abẹ́òkúta, ó ní fífọwọ́ ṣìkún òfin mú àwọn ọ̀daràn yìí jẹ́ iṣẹ́ kóríyá, ìyẹn iṣẹ́ oríyìn, iṣẹ́ ìtọ́kasí fún àwọn ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá yìí nínú oṣù àkọ́kọ́ lọ́dún 2024. Lẹ́kan Àgbọ̀ndẹ lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Wọ́n ti tún fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú lórí ìpinnu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbìyànjú rẹ̀ àti lé ìṣẹ́ àti òṣì dànù lójúnà àti ṣe àmúyẹ ìṣípòpadà ọrọ̀ ajé nígbà tó tọ́. Igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Sínẹ́tọ̀ Barau Jibrin, ló sọ ojú abẹníkò ní ìpínlẹ̀ Ògùn níbi ìpàdé aráàlú èyí tó wáyé ní ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ògùn West Senatorial District, níbi tí Sínẹ́tọ̀ Solomon Ọlámilẹ́kan Adéọlá ti ró 20,000 àwọn oníṣẹ́ ọwọ́ lágbára. Lukman Adéfẹ̀sọ lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti ṣe àdéhùn àti ìgbárùkù àtìlẹ́yìn ṣíṣe òfin lẹ́lẹ́kùn-òjẹ̀kùn lẹ́yìn tí ó dálé orí ètò ìmúlò ìṣọ̀kan nínú ètò ààbò àti ìjọba rere. Gómìnà sọ èyí di mímọ̀ nígbà tí ó gba àlejò ìgbìmọ̀ àwọn abẹnugan olórí ilé ìgbìmọ̀ àwọn aṣòfin ìpínlẹ̀ ìwọ̀ oòrùn gúúsù. Akọ̀ròyìn wa Ayọ̀míkù Ajíbọ́lá lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Níbi ni a ti máa mẹ́nu dúró fún tó ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.